Èròyà bá mi ká lọ sílé Rọ̀túnba Ọláwálé Wálé Yémítàn Àkàndé o. Èròyà bá mi ká lọ sílé Rọ̀túnba Wálé Wálé Yémítàn ọlọ́jọ́ ìbí o. Ó ṣé o bàbá, ó ṣé o Jésù, mo dúpẹ́ o tó dá mi sí o. Ó ṣé o bàbá, ó ṣé o Jésù, mo wá ṣọpẹ́ o fún ọjọ́ òní o. Ọláwálé o, Alákàndé mi, ọkọ Kẹ́hìndé o, ọkọ Àyìnkẹ́, bàbá Joshua o, Olúwatọ̀míwá o, bàbá Jonathan, bàbá Jemima, bàbá Mercy o, Yẹ́mi Ìtàn, ọmọ ológun state, ó ṣọpẹ́ fún wọn. Ó ṣé o bàbá, ó ṣé o Jésù, mo wá ṣọpẹ́ o fún ọjọ́ òní o. Ọmọ olórí o, Suzanne Yẹ́mi Ìtàn, ṣètọ́jú Prof Káyọ̀dé àti Pásítọ̀ Dayọ̀ o, Yẹ́mi Ìtàn àti Sista Tèmítọ́pẹ́ o, Yẹ́mi Ìtàn, Olúwabùkọ́lá mi ò lóníkà kíyẹ́kíyẹ́. Ó ṣé o bàbá, ó ṣé o Jésù, àwa dúpẹ́ o fún ọjọ́ òní o. I never knew it will favor me this way. I never knew it will favor me this way. I never knew it will favor me this way. As you favor me this way, thank you, Jesus. I never knew you will favor me this way. I never knew you will favor me this way. I never knew you will favor me this way. As you favor me this way, thank you, Jesus. Ọ̀túnba Wálé Yémítàn ọlọ́jọ́ ìbí, mo bá ẹ dúpẹ́, congratulations ẹ dáadáa. Honourable Commissioner Idris Salako Ọ̀kànlá ló ní kí ẹ o. Gbogbo Ministry of Physical Planning, Salako ṣàmàdá kọjọkọjọ torí Wálé Wálé Yémítàn kì í ṣe mímọ̀ ọ́ ṣe. Wálé kì í ṣe agbára rẹ̀, kì í ṣe títóbi rẹ̀ àfi dá ẹ sí o bàbá Ọ̀túnba Wálé.
Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára rẹ̀, kì í ṣe títóbi rẹ̀ lẹ ṣe dá mi sí o bàbá.
Ọ̀túnba Ọláwálé Yémítàn ọkọ Kẹ́hìndé, áńgẹ́lì tó ń gbórí ilẹ̀ o, owó bàbá Joshua, congratulations ẹ Wálé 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 ló mú mi kọrin wípé Wálé àánú lórí gbà o.
Adé orí ọ̀kín.
Wálé Wálé.
Adé orí ọ̀kín.
Àánú lórí gbà o.
Adé orí ọ̀kín.
Àwọn Fáṣọlá rílíwánù.
Adé orí ọ̀kín.
Ṣètọ́jú àbánikọ́ndá Saheed.
Adé orí ọ̀kín.
Adéyẹyè Dípọ̀ ló ní kí ẹ o.
Adé orí ọ̀kín.
Ọ̀túnba Wálé Yémítàn.
Adé orí ọ̀kín.
Congratulations ẹ.
Adé orí ọ̀kín.
Òní Ayọ̀ọ́lá dúpẹ́ torí Wálé.
Adé orí ọ̀kín.
Àti Káyọ̀dé Táíwò.
Adé orí ọ̀kín.
Ìwà Mọ̀ṣú gbogbo wọn ló ń kí ẹ o.
Adé orí ọ̀kín.
Ṣónúbi fún mi láyọ̀ ń dúpẹ́.
Adé orí ọ̀kín.
Bàbá Túndé Rabíọ́dún.
Adé orí ọ̀kín.
Ìhú ẹ̀yà Júdà.
Adé orí ọ̀kín.
Gbogbo ìdílé Jésù.
Adé orí ọ̀kín.
Wálé àánú lórí gbà o.
Adé orí ọ̀kín.
Gbogbo ilé pátápátá wọ́n dúpẹ́ torí Wálé Yémítàn. Ọ̀túnba Wálé Wálé yé mo bá lọ o. Congratulations ẹ dáadáa.
Adé orí
Agége club members wọ́n dúpẹ́. Àti Ivory club members wọ́n ṣọpẹ́ torí Wálé Wálé.
Adé orí ọ̀kín.
Idris Bisala kan dúpẹ́ torí Wálé Yémítàn tiwa. Wálé Wálé Yémítàn ọlọ́jọ́ ìbí o.
Adé orí ọ̀kín.
Àánú lórí gbà o.
Adé orí ọ̀kín.
Gbogbo ìdílé Jésù.
Adé orí ọ̀kín.
Mẹ́lẹ̀ ṣàìyàn Olúwa o.
Mẹ́lẹ̀ ṣàyàn Olúwa o, oore rẹ̀ máa pọ̀ nínú ayé mi o.
Mélèé ṣàyàn Olúwa.
Àwòrán tún bá Lámilékan jẹ́ bẹ́ẹ̀. Ṣètọ́jú GM Ọ̀ṣínà Ike Òkẹ́ni Kẹ́hìndé, ó ń ṣọpẹ́ torí Wálé Yémi ìtàn tiwa wálé wálé. Ọlọ́jọ́ ìbí.
Ọlọ́jọ́ ìbí.
Wálé ó ṣe.
Ọlọ́jọ́ ìbí.
Yémi ìtàn o.
Ọlọ́jọ́ ìbí.
Owó bàbá Joshua.
Ọlọ́jọ́ ìbí.
Ọlọ́jọ́ ìbí.
Ọlọ́jọ́ ìbí.
Wálé Yémi ìtàn máa wípé èèyàn tèmi fẹ́ mi pọ̀ wálé wálé ṣàmàdá kọjọ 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 oríire kan rẹ̀ mi.
Èmi gangan lóríire kan.
Wálé wálé.
Èmi gangan lóríire kan.
Oríire kan rẹ̀ mi o, èmi gangan lóríire kan. Alájà Rísíkátù Bello ó ní kí ẹ o.
Èmi gangan lóríire kan.
Abíọ́lá kò ṣeé gbé ó ní kí ẹ o. Wálé wálé Yémi ìtàn tiwa.
Èmi gangan lóríire kan.
Oríire kan gá mi.
Èmi gangan lóríire kan.